Àsàlátù ala nabiyil karim. Gbogbo ẹ̀yà akẹ́kọ̀ọ́ àìsàlọ́ àgbà ẹ bá mi jókòó nínú ọlá Ọlọ́run. Èyí tẹ́ ń gbowó ibi tẹ́ gbà dé ó ti tán. Ẹ̀tọ́ ní Ọlọ́run ibi tẹ́ gbà dé ẹ ṣáà dúró ń bẹ̀ nítorí àsìkò. Àsàlátù ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Ẹjọ́ ìyá wa lè ẹgbẹ́jọ́ báyìí. Alájà tó wà lẹ́yìn ẹgbẹ́jọ́ báyìí. Ẹ máa kọjá, ẹ máa kọjá bọ̀, ẹ máa kọjá bọ̀, ibi tẹ́ ẹ bá ní oṣù tó. Sallu ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹ̀yin alájà tẹ́ wà ní ẹ̀gbẹ́ ọ̀tún bí gbogbo yín kọ́ lẹ́ ń ṣètò. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ elétò ẹ̀ torí Ọlọ́run ẹ jókòó síbi tẹ́ bá wà. Àfẹ́ lọ́pọ̀lọpọ̀ yín kẹ́ wà lórí ìdúró nítorí tọ́lọ́hún. Ó kù díẹ̀ ká ṣe tán, àní pẹ́ ṣe tán. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. يا بيجي kí ló dé? Ẹ̀yin ní bá sọ̀rọ̀, ẹ lọ jókòó, ẹ jókòó. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró iná lẹ́ ń ṣètò yìí? Ẹ jọ, ẹ jókòó síbi tẹ́ bá wà torí Ọlọ́run. Ẹ jókòó síbi tẹ́ bá wà. Children, please go and sit down. Where are you going? Go. Àwa tí àwa ń bí lónìí, ẹ jẹ́ máa tó tọ̀dù sọ́kò lọ́wọ́. أعوذ بالله من الشيطان الرجيم.